Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lé ọ̀run, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ọjọ́ ìní, ọjọ́ ìgbàlà, ọjọ́ ìdáǹdè, ọjọ́ oore ọ̀fẹ́, ọjọ́ ìràpadà, ọjọ́ ìwòsàn àti ìmúláradá. A dúpẹ́ fún gbogbo ọjọ́ tí ẹ ti dá fún wa. Inú wa yóò máa dùn nínú rẹ̀, àwa yóò máa kéde ìrere rẹ̀ yìí. Olúwa, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ọjọ́ rere yìí tí ẹ ti pèsè sílẹ̀ fún wa, fún olúkúlùkù ẹni tó bá ń fẹ́ ìgbàlà láti rí ìgbàlà, torí pé ìgbàlà rẹ ti súnmọ́ tòsí. A dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run wa. Lórúkọ Jésù, bàbá, gba ọpẹ́ wa. À ń gbàdúrà wípé bí a ṣe ń gbọ́rọ̀ ìgbàlà yìí, ọ̀rọ̀ ìgbàlà náà yóò sí olúkúlùkù ní rere lórúkọ Jésù. Gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí, Ẹ̀mí yóò fún wọn lóye àti ìtumọ̀ ọ̀rọ̀ náà. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. A tún tẹ̀síwájú nípa ohun ìjìnlẹ̀ ìrere nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ohun ìjìnlẹ̀ ìrere nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. A fẹ́ kọ́ ẹ̀kọ́ yìí nínú Léfítíkù orí 17 ẹsẹ̀ 11. Léfítíkù orí 17 ẹsẹ̀ 11. Ó kà báyìí wípé ó ní, ṣùgbọ́n nítorí pé ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀, èmi sì ti fi fún yín láti máa fi ṣètùtù fún ọkàn yín lórí pẹpẹ, nítorí pé ẹ̀jẹ̀ ní í ṣe ètùtù fún ọkàn. Ẹ̀jẹ̀ ní í ṣe ètùtù fún ọkàn. Níbí báyìí láti rí Olúwa tó ń pàṣẹ fún Mósè yìí pé kó sọ fún àlùfáà wípé àwọn ọmọ Ísírẹ́lì pé òun ti fi ẹ̀jẹ̀ fún wọn, ẹ̀jẹ̀ ẹran. Nígbà náà ó ti fi ẹ̀jẹ̀ fún wọn láti ṣe ètùtù nígbà tí ẹnìkan bá dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Ẹran tí kò dẹ́ṣẹ̀ wọ́n wà á pa á, á wá ṣe ètùtù fún ọkàn ẹni tó dẹ́ṣẹ̀ yẹn, tó pé gbogbo ọkàn tó bá ṣẹ̀ kíkú ló máa kú. Ṣùgbọ́n Olúwa ti fi ẹ̀jẹ̀ ẹran sílẹ̀ nígbà náà láti ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wọn. Ṣùgbọ́n ètùtù tí wọ́n ń ṣe yìí kò mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn wọn. Ó ń ṣètùtù fún ọkàn wọn, ṣùgbọ́n kò mú ẹ̀ṣẹ̀ kúrò, nítorí pé láti inú ọkàn ni gbogbo ẹ̀ṣẹ̀ ti ń jáde wá. Òtítọ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ni pé ó ṣiṣẹ́ lórí ọkàn wa. Ó jẹ́ òtítọ́ tí ó máa ń sọ ọkàn di òmìnira. Òtítọ́ tí a bá mọ̀ nípa Jésù Kristi, òtítọ́ tí a bá mọ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ó máa sọ ọkàn ẹni tó gbàgbọ́ yẹn di òmìnira kúrò lọ́wọ́ ìdè ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ ìdè èṣù, kúrò lọ́wọ́ ìdè àìsàn, kúrò lọ́wọ́ ìdè ẹ̀mí àìmọ́. Nítorí pé òtítọ́ tí o bá gbọ́, òtítọ́ tí o bá mọ̀ ni ó máa sọ yín di òmìnira. Ó ní ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Òtítọ́ tí o bá gbọ́, òtítọ́ tí o bá mọ̀, òtítọ́ tí o bá gbàgbọ́, nígbà tó o bá gba òtítọ́ gbọ́, òtítọ́ tó o gbọ́ yẹn, òtítọ́ tó o kọ́ yẹn, òtítọ́ tá a sọ fún ẹ, tó o mọ̀ pé òtítọ́ ni èyí, tó o sì gbà á gbọ́, tó o sì gbọ́ràn sí òtítọ́ yẹn, o sì gbé ìgbésẹ̀ tó tọ́ lórí òtítọ́ yẹn, òtítọ́ tí o bá dúró ṣinṣin lórí rẹ̀, nítorí náà irú òtítọ́ bẹ́ẹ̀ yóò wá sọ ọ́ di òmìnira pátápátá. Iṣẹ́ tí òtítọ́ máa ń ṣe nìyẹn nínú ọkàn ẹni tó bá gbàgbọ́, ẹni tó bá gba òtítọ́ gbọ́. Òtítọ́ máa ń ṣiṣẹ́ nínú ọkàn irú ẹni bẹ́ẹ̀. À ń sọ̀rọ̀ lónìí nípa ohun ìjìnlẹ̀ ìhìnrere nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀mí wa àti ọkàn wa àti àgọ́ ara wa yóò di òmìnira nígbà tí a bá gba òtítọ́ gbọ́. Ẹ jẹ́ á wo òtítọ́ náà nínú Bíbélì. Òtítọ́ náà wà ní ọ̀rọ̀ Ọlọ́run. Níbi tí a kà yẹn, ó ní èmi ti fi ẹ̀jẹ̀ ṣe ètùtù fún ọkàn yín, nítorí pé ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀. Ó túmọ̀ sí pé ẹ̀jẹ̀ ó ní ẹ̀mí, ẹ̀jẹ̀ wa ó ní ẹ̀mí. Nígbà tí ẹ bá wo, nígbà tí ẹ̀jẹ̀ bá tán lára ẹnìkan, ẹ̀mí ti tán lára rẹ̀ nìyẹn, ẹ̀mí á jáde kúrò lára rẹ̀. Ẹ̀jẹ̀ ní ẹ̀mí, ẹ̀mí ní ẹ̀jẹ̀.
Kí lòtítọ́ tí à ń sọ nípa rẹ̀? Ẹ̀jẹ̀ Jésù Kristi ni ẹ̀mí Jésù Kristi. Ẹ̀jẹ̀ tí Jésù fi sílẹ̀, ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ ní. Ẹ jẹ́ ká gbọ́n tí ìwé mọ́ wí. Jòhánù orí 15 ẹsẹ̀ 13. Jésù fi ẹ̀mí rẹ̀ lélẹ̀, tó pé ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún gbogbo wa. Nítorí pé ó dáhùn wípé kò sí ẹnìkan tó ní ìfẹ́ ju èyí lọ, pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí tiwa. Ní ẹsẹ̀ 13, ìrètí Jòhánù orí 15 ẹsẹ̀ 13, kò sí ẹnìkan tí ó ní ìfẹ́ tí ó ju èyí lọ, pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́. Ó túmọ̀ sí pé Jésù fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa ká má bàa ṣègbé. Jòhánù orí 10 ẹsẹ̀ 11, ìrètí Jòhánù orí 10 ẹsẹ̀ 11, èmi ni olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn. Ohun tí Olúwa ń sọ bíbá yìí ni pé ìgbà tó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó fẹ̀jẹ̀ lélẹ̀, nítorí náà ó wá fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa. Ẹ̀mí ló fi lélẹ̀ fún wa yẹn. Ó dàbí ìgbà tí ẹnìkan bá lọ sí ilé ìwòsàn tó máa sọ pé ó nílò ẹ̀jẹ̀, àwọn tó bá ti lọ fẹ̀jẹ̀ sílẹ̀ yẹn, òun ni wọ́n ra ẹ̀mí rẹ̀ padà. Tó pé ẹ̀jẹ̀ ní í sí ẹ̀mí, ẹ̀mí wà nínú ẹ̀jẹ̀. Ìyẹn ló fà á tí Ọlọ́run fi pàṣẹ fún gbogbo ènìyàn àtẹranko àtènìyàn pé a kò gbọ́dọ̀ jẹ ẹ̀jẹ̀, nítorí pé ẹ̀jẹ̀ ní ẹ̀mí, a kò gbọ́dọ̀ jẹ ẹ̀jẹ̀ mẹ́ẹ̀rán. Nítorí náà, torí ẹ̀jẹ̀ wà nínú ẹ̀mí, Ọlọ́run á fẹ́ kí a máa jẹ ẹ̀mí, ká máa jẹ ẹ̀jẹ̀. Ó pàṣẹ pé ẹnikẹ́ni tó bá jẹ ẹ̀jẹ̀, òun ó dojúkọ irú ẹni bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi kò ní ẹ̀ṣẹ̀ kankan ló fi lè rà wá padà. Ẹ̀jẹ̀ tí ò lẹ́ṣẹ̀ ni. Bó bá jẹ́ yìí pé Joseph ní bàbá Jésù Kristi, a jẹ́ yìí pé ẹ̀jẹ̀ Jésù Kristi ní ẹ̀ṣẹ̀ nínú, torí pé wọ́n ti ṣe àwárí pé bàbá ọmọ, ẹ̀jẹ̀ bàbá ọmọ ló máa ń di ọmọ, ẹ̀jẹ̀ bàbá ọmọ ló máa ń di ọmọ. Nítorí náà àwa rí i pé Joseph kọ́ ni bàbá Jésù Kristi. Ìyẹn ló fà á tí ẹ̀jẹ̀ rẹ̀ fi jẹ́ ẹ̀jẹ̀ aláìlẹ́ṣẹ̀. Nínú ìrètí Lúùkù orí 1 ẹsẹ̀ 30, ìrètí Lúùkù orí 1 ẹsẹ̀ 30, ó kà báyìí wípé áńgẹ́lì náà sì wí fún ọ pé, má bẹ̀rù, Màríà, nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Ṣàkíyèsí, ìwọ ó lóyún nínú rẹ, ìwọ ó sì bí ọmọkùnrin kan, ìwọ ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Òun ó pọ̀, ọmọ ọ̀gá ògo jùlọ ni a ó máa pè é. Olúwa Ọlọ́run yóò sì fi ìtẹ́ Dáfídì bàbá rẹ̀ fún un, yóò sì jọba ní ilé Jákọ́bù títí ayé, ìjọba rẹ̀ kì yóò sì ní pẹ̀kun. Nítorí náà àwa rí i pé kì í ṣe Joseph ní bàbá Jésù Kristi, ẹ̀mọ́ ló sì dìbò Màríà tó fi lóyún Jésù Kristi. Alóyún rẹ̀ nípa ẹ̀mí mímọ́. Nítorí náà bàbá ọmọ ló ní ọmọ, ọmọ Ọlọ́run ọ̀gá ògo ní Jésù Kristi. Tó bá di ọmọ Ọlọ́run ọ̀gá ògo nígbà náà, ó túmọ̀ sí pé kò mú ẹ̀jẹ̀ kankan, nítorí pé ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni. Ẹ̀jẹ̀ rẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ aláìléèrí, ẹ̀jẹ̀ rẹ̀ jẹ́ iyebíye. Ìyẹn ló fà á tó já sí pé a gbọ́dọ̀ gba ẹ̀jẹ̀ yẹn gbọ́. Ẹ̀jẹ̀ yẹn lọ́lọ́run fi ṣètùtù fún ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé. Ẹ̀jẹ̀ iyebíye yìí, àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ìdí yìí tó jẹ́ pé ó fi ní agbára tó ga jùlọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ní agbára tó ga jùlọ láti tú gbogbo òǹdè sílẹ̀, láti tú gbogbo àwọn tó ń fẹ́ ìgbàlà sílẹ̀, láti gbogbo àwọn tó wà nínú ìgbèkùn Sátánì sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi ní agbára púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká wo ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 18. Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 18, ó sọ fún wa gbangba wípé ó ní níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò tí tí dìbàjẹ́ rà yín padà bíi wúrà tàbí fàdákà. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé ìmọ̀ ṣe pàtàkì, a gbọ́dọ̀ ní ìmọ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi pé ẹ̀jẹ̀ pípé ni, ẹ̀jẹ̀ tó mọ́ ni, ẹ̀jẹ̀ tí ò lábàwọ́n. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí dìbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà, Kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin ti jogún látọ̀dọ̀ àwọn bàbá yín. A ti jogún ẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ Ádámù wá. Bá a ṣe jogún ẹ̀ṣẹ̀ náà la jogún ikú. Bá a ṣe jogún ikú náà la jogún àìsàn, a jogún àrùn, a jogún ìfijẹníyà látọ̀dọ̀ ọ̀tá wa. Ṣùgbọ́n àwa rà wá padà. Bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí dìbàjẹ́ rà yín padà, ẹ̀jẹ̀ rà padà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó wá rà wá padà kúrò lọ́wọ́ agbára èṣù. Ó wá rà wá padà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ó wá rà wá padà kúrò lọ́wọ́ ipá Sátánì. Ó wá rà wá padà kúrò lọ́wọ́ gbogbo agbára ọ̀tá èyí tó ń jẹ gàba lórí ẹlẹ́ṣẹ̀. Bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye, ẹsẹ̀ 19 nìyẹn, bíi ti ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tí kò ní àbùkù, tí kò sì ní àbàwọ́n, àní ẹ̀jẹ̀ Jésù Kristi. Níbí báyìí láti rí òtítọ́ náà pé Jésù Kristi ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí tiwa. Ẹ̀jẹ̀ tí ò lábàwọ́n ni, ẹ̀jẹ̀ tí ò lẹ́ṣẹ̀ ni, láti gbà wá là, láti rà wá padà, láti ṣètùtù fún gbogbo ọkàn wa pátápátá. Ẹ̀jẹ̀ yìí sì wà fún gbogbo àgbáyé. Ẹ̀jẹ̀ yìí kìí ṣe fún orílẹ̀-èdè kan. Ẹ̀jẹ̀ yìí kìí ṣe fún ìlú kan. Ẹ̀jẹ̀ yìí kìí ṣe fún àwọn ẹ̀yà kan, torí pé Ọlọ́run sọ gbangba fún wòlíì Síkẹ́lì wípé gbogbo ọkàn ní tèmi, gbogbo ọkàn tó wà láyé tí Ọlọ́run ni. Ọlọ́run ló ní gbogbo ọkàn. Nítorí náà ó ti fi ẹ̀jẹ̀ Jésù ṣe ètùtù fún gbogbo ọkàn wa. Àwọn àṣírí tó wà níbẹ̀ nìyẹn, pé ní kété tí o bá ní ìgbàgbọ́ sí ẹ̀jẹ̀ Jésù Kristi yìí, yóò ra ọkàn rẹ padà. Ó jẹ́ àṣírí nípa tẹ̀mí, kì í ṣe nǹkan tá a lè máa fojú ara wò. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ra ẹ̀mí wa padà, torí pé ẹ̀jẹ̀ ló wà fún ẹ̀jẹ̀, ó ẹ̀mí fún ẹ̀mí nìyẹn. Ó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ẹ̀mí wa kó lè ra ẹ̀mí wa padà kó lọ́wọ́ ipá Sátánì àti ẹ̀ṣẹ̀. Ó fi ṣètùtù fún ọkàn wa, nítorí pé ẹ̀jẹ̀ ní í ṣètùtù fún ọkàn. Mo sì fi ẹ̀jẹ̀ Ọlọ́run ti fẹ̀jẹ̀ Jésù fún wa láti jẹ́ ètùtù fún gbogbo ọkàn ènìyàn. Ọlọ́run ló ní gbogbo ọkàn ọmọdé àti bàbá àti ìyá àti aláwọ̀ dúdú àtàláwọ̀ funfun, gbogbo ọkàn èèyàn pátá Olúwa ló ní. Ọlọ́run fúnra rẹ̀ wá ṣètùtù fún ọkàn wa ká má bàa ṣègbé. Ní ìkíní Jòhánù orí 2 ẹsẹ̀ 2, ó sì ní ètùtù fún ọkàn fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀já bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀, torí ẹ̀ṣẹ̀ ni rírú òfin Ọlọ́run. Nígbà tó bá rú òfin Ọlọ́run, ó ti dẹ́ṣẹ̀ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ kí á jẹ́ ẹlẹ́ṣẹ̀, tó pé ẹlẹ́ṣẹ̀ kò ní rí ojú Ọlọ́run nígbà tó bá kú. Ẹ wá wo ẹsẹ̀ 2, ó sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ó fi Jésù kìí ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé. Jòhánù onítẹ̀bọmi, ẹni tí a rán ṣáájú Jésù Kristi kó wá jẹ́rìí Jésù, ó dáhùn wípé wò ó, gbà tó rí Jésù tó ń bọ̀, ó ní wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Ìyẹn ni pé ẹ̀jẹ̀ Jésù Kristi ó wà fún gbogbo àgbáyé, kì í ṣe fún ìran kan, fún gbogbo ìran, fún gbogbo ìran tó bá gbàgbọ́. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, ó sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ṣe fún tiwa nìkan, àwa tí a ti gbà á gbọ́, àwa tí a ti dáríjì, àwa tí a ti ra ọkàn wa padà. Ẹ̀jẹ̀ Jésù Kristi kì í ṣe fún tiwa nìkan. Nítorí náà la ṣe ń kéde ìrere yìí, torí bẹ́ẹ̀ la ṣe ń sọ̀rọ̀ ìgbàlà yìí, pé kí àwọn tó ń gbọ́ ká lè ra ọkàn wọn padà, káwọn náà lè ní ìràpadà nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Torí kò tún sí ẹ̀jẹ̀ mìíràn mọ́, kò tún sí ẹ̀jẹ̀ mìíràn mọ́ lábẹ́ ọ̀run yìí tó lè ṣètùtù fún ọkàn wa. Kò sí ẹ̀jẹ̀ mìíràn mọ́. Kò sẹ́ni tó tún wá sí ayé láti wá fẹ̀jẹ̀ sílẹ̀. Kò sẹ́ni tó wá sí ayé yìí láti wá ta ẹ̀jẹ̀ sílẹ̀ lórí igi àgbélébùú. Kò sì lè sẹ́lòmíràn mọ́. Nítorí náà a gbọ́dọ̀ fi ìgbàgbọ́ rọ̀ mọ́ ẹ̀jẹ̀ kan ṣoṣo yìí tó ṣètùtù fún ọkàn wa, fún gbogbo aráyé pẹ̀lú. Yẹn ni pé ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ fún gbogbo aráyé ni, gbogbo ẹlẹ́sìn tó wà láyé, Gbogbo ọkùnrin àti obìnrin, ọmọdé àti àgbàlagbà, ohun tí ẹ̀jẹ̀ Jésù wá ṣe fún wa nìyí, tó pé ọkàn wa ṣe iyebíye níwájú rẹ̀. Ló ń sọ pé kò sí ìfẹ́ tó ju èyí lọ, pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká wo ohun tí Sáàmù wí, Psalm 49 verse 8, Psalm orí 49 ẹsẹ̀ 8 rẹ̀. Ó kà báyìí pé iyebíye ni ẹ̀jẹ̀ wọn lójú rẹ̀. Ẹ̀jẹ̀ wa ṣe iyebíye, ọkàn wa ṣe iyebíye, ẹ̀mí wa ṣe iyebíye, tó pé ibi tá a ti lo ayérayé ń ló jẹ Jésù lógún, ń tó fà á tó fi wá sí ayé nìyí, tí bàbá rán wá sí ayé kó lè rà wá padà kó lọ́wọ́ ìbínú tó ń bọ̀. Nítorí ìràpadà ọkàn wọn iyebíye ni. Jésù wá ra ọkàn rẹ padà, ó wá ra ọkàn mi padà. Iyebíye lọkàn mi jẹ́ níwájú Olúwa. Nígbà tó nǹkan bá jẹ́ iyebíye fún ẹ, tó o bá sì fẹ́ràn nǹkan bẹ́ẹ̀, wàá kówó lé lórí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Jésù Kristi, ó rí pé ọkàn wa ṣe iyebíye. Ọkàn tó bá kú sínú ẹ̀ṣẹ̀ yóò lọ ayérayé lọ́run àpáàdì nínú ìṣẹ́ oró, gẹ́gẹ́ bá a ti sọ àpẹẹrẹ ọlọ́rọ̀ fún wa àti ti Lásárù. Lásárù nígbà tó kú, a gbé lọ sókàn àyà Ábúráhámù, ṣùgbọ́n nígbà tí ọlọ́rọ̀ kú, ó lọ sínú ìṣẹ́ oró. Ibẹ̀ ló wà títí dàkókò yìí. Ẹgbẹ̀rún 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 ọdún tí ò níye mọ́, òun ló máa lò nínú iná ọ̀run àpáàdì. Nítorí náà Jésù wá wo èyí pé jẹ́ kí n fẹ̀mí mi lélẹ̀ fún wọn, kò sífẹ̀ẹ́ tó ju èyí lọ. Nítorí náà Jésù, wo olùgbọ́ ọ̀rọ̀ yìí, Jésù fẹ́ràn rẹ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, Jésù fẹ́ràn rẹ. Lóòótọ́ ò lè kórìíra Jésù, lóòótọ́ ò lè má fẹ́ gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ṣùgbọ́n ẹni tó bá fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí tiwa, òun ló fẹ́ràn wa jùlọ. Ẹni tó bá fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí tiwa, òun ló fẹ́ràn wa jùlọ. Nítorí ìràpadà ọkàn wọn iyebíye ni, ó sì dẹ́kun láéláé. Iyebíye ni ọkàn wa. Éfésù orí 1 ẹsẹ̀ 7, ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 7, ẹ jẹ́ á gbọ́ ohun tí ó sọ fún wa. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 7, ká tó sọ, ó sọ nípa ìràpadà pé òun wá ra ọkàn wa padà ní. Éfésù orí 1 ẹsẹ̀ 7, nínú ẹni tí àwa ní ìràpadà wa nípa ẹ̀jẹ̀ rẹ̀, ó wá fẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà kúrò lọ́wọ́ ìparun ayérayé. Ó wá fẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ní agbára kan tó fi mú yàn dá. Àgọ́ ara wa yìí ó jẹ́ ara ẹ̀ṣẹ̀. Nígbà tó bá rí ẹ̀ṣẹ̀, á gbé mọ́ra. Ó dàbí agbérin. Agbérin máa ń gbé irin, agbérin ò kì í gbégi, agbérin kì í gbé òjé, agbérin ò kì í gbé aluminium. Ṣùgbọ́n gbogbo tó bá ti jẹ́ irin, agbérin máa gbé e. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ara tí a gbé wọ̀ yìí, ó jẹ́ ara ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n Jésù wá rà wá padà kúrò lọ́wọ́ ara ẹ̀ṣẹ̀ yìí, ara ikú yìí, ara ẹ̀ṣẹ̀ yìí. Ìràpadà ní ìtumọ̀ ìràpadà nìyẹn. Ó wá rà wá padà. Àwa tí a ti tà sábẹ́ ẹ̀ṣẹ̀, tá a tà sábẹ́ ẹ̀ṣẹ̀ àti èṣù, ṣùgbọ́n nísinsìnyí nínú rẹ̀ ni àwa rí ìràpadà wa nípa ẹ̀jẹ̀ rẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ọrọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Ohun tí ẹ̀jẹ̀ Jésù wá ṣe fún wa nìyí. Gbogbo nǹkan wọ̀nyí yóò wá sí ìmúṣẹ ní kété tó o bá fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù, ní kété tó o bá gbà á gbọ́, tó o gbẹ́kẹ̀lé agbára rẹ, tó o gbẹ́kẹ̀lé òdodo ara rẹ, tó o gbẹ́kẹ̀lé òmíràn tó máa rà ẹ́ padà, o gbẹ́kẹ̀lé òmíràn tí ó rà ẹ́ padà, o wá gbẹ́kẹ̀lé ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan, ìràpadà máa jẹ́ tiẹ̀. Ọlọ́run kò fẹ́ kó o ṣègbé, ó fẹ́ kó o ra, ó fẹ́ ra ọkàn rẹ padà, ó fẹ́ kó o nígbàgbọ́, kó o nígbàgbọ́ sí ẹ̀jẹ̀ Jésù Kristi. Ṣùgbọ́n báwo ni a ṣe ní ìrírí ìràpadà yìí? Báwo lẹnìkan ṣe fẹ́ ní ìrírí ìràpadà tá ó ra ọkàn rẹ̀ padà pátápátá? Ẹ jẹ́ á wo Lúùkù orí 24, ìrètí Lúùkù orí 24, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 47. Ìrètí Lúùkù orí 24 ẹsẹ̀ 47. Àti kí a wàásù ìrònú pìwàdà Àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo, bẹ̀ láti Jerusalem lọ, tó pé Jerusalem ní Jésù kú sí. Ibẹ̀ láti kàn má àgbélébùú. Ó ní kàn bẹ̀rẹ̀ sí wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ló fi ṣètùtù fún wa. Ìwàásù yìí sì ti wà láti ó lé ní 2,000 ọdún báyìí tí ìrere ti wà nínú ayé. Gbogbo àwọn tó gbà á gbọ́, wọ́n ti ní èrírí pé ní tòótọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó ronúpìwàdà tán gba ìrere yìí gbọ́, wọ́n ní ẹ̀rí wípé ní tòótọ́ olùgbàlà ni Jésù. Wọ́n ní ẹ̀rí pé ní tòótọ́ olùràpadà ni Jésù. Wọ́n ní ẹ̀rí pé ní tòótọ́ olùwòsàn ni Jésù. Wọ́n ní ẹ̀rí pé ní tòótọ́ o, láì fi epo bọyọ̀, láì ṣàwáwí, òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Jésù Kristi wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, nínú ẹ̀ tí àwa pẹ̀lú jẹ́ ọ̀kan pàtàkì. Ó gbà wá là, ó ra ọkàn wa padà kúrò lọ́wọ́ ìparun ayérayé. Ọkàn wa balẹ̀, a ní èrírí, a ní ìdánilójú pé ní tòótọ́ Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ètùtù fún ọkàn wa, ó ti fi ṣe ìràpadà àti ìdáríjì ẹ̀ṣẹ̀. A ní ìdáláre lọ́kàn wa. Ọlọ́run fi ayọ̀ sínú ọkàn wa. Ọlọ́run bá wa làjà pẹ̀lú ọmọ rẹ̀, pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. A ní ìbálàjà, a ní ìdáríjì ẹ̀ṣẹ̀, a ní ìdáláre. Ọkàn wa dá wa láre. Ẹ̀mí mọ́ sọ fún wa pé a ti di ọmọ Ọlọ́run. Nítorí náà, ìrònúpìwàdà kúrò nù iṣẹ́ òdodo ara wa, ìrònúpìwàdà kúrò nù àìgbàgbọ́, ìrònúpìwàdà kúrò nù àìgbọràn, ìrònúpìwàdà kúrò nù agídí ọkàn pé rárá, mi ò gbà tọ́lọ́run sọ, mi ò gbà tí ìwé mọ́ wí, mi ò gbàgbọ́, mi ò ní gbàgbọ́. Àìgbọràn nìyẹn, agídí ọkàn nìyẹn, agídí ọkàn nìyẹn tó jẹ́ pé kò sì ní múrú ọkàn bẹ́ẹ̀ lọ síbi tó fẹ́. Ibi tí ò fẹ́ lọ́kàn yẹn máa lọ tí ò bá yí padà. La ṣe wàásù ìrònú padà pé ẹ yí padà, ẹ yí padà, gbàgbọ́ lónìí. Jésù wá nítorí tiwa. Ó ní a ó fi ọmọkùnrin kan fún wa, Jésù lápò orúkọ rẹ̀, torí òní ó gba àwọn èèyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Jésù wá ní àwọ̀ ènìyàn, ó ní ẹ̀jẹ̀ lára, ó ní omi lára. Kò wá gẹ́gẹ́ bí áńgẹ́lì, ó wá gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara. Ó gbé àwọ̀ wa wọ̀, ó mọ ìbànújẹ́ wa, ó mọ ìní wa, ó mọ gbogbo tó ń dà wá láàmú. Ó dẹ̀ wá láti rà wá padà. Ìyẹn ló fà á tó já sí pé ìfẹ́ tí Ọlọ́run fẹ́ wa ó ga púpọ̀ púpọ̀. Róòmù orí 5, mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹjọ rẹ̀. Róòmù orí 5, mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹjọ. Kẹ́ ẹ wo ìfẹ́ Ọlọ́run, wo ìfẹ́ Ọlọ́run fún gbogbo àgbáyé, wo ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, wo ìfẹ́ Ọlọ́run fún ẹbí rẹ. Ọlọ́run ò fẹ́ kó o ṣègbé. Wo ìfẹ́ Ọlọ́run. Róòmù orí 5 ẹsẹ̀ ìkẹjọ. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá hàn sí wa nípa èyí pé nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀, nígbà tá a jẹ́ aláìwà bí Ọlọ́run, nígbà tá a jẹ́ olubi ènìyàn, nígbà tá a jẹ́ ọ̀mùtí, nígbà tá a jẹ́ alágbèrè, nígbà tá a jẹ́ onípanṣágà, nígbà tá a jẹ́ onírọ́, tá a jẹ́ elékèé, tá a lè sòótọ́, à ń parọ́ fọ́mọnìkejì wa, à ń ṣèlára ọmọnìkejì wa, nígbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀, Jésù Kristi kú fún wa. Ìfẹ́ wo ló tún tó èyí? Ìfẹ́ wo ló tún tó èyí pé ńgbà tá a jẹ́ lẹ́ṣẹ̀, tá a jẹ́ aláìwà bí Ọlọ́run, Jésù wá fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa? Nítorí náà, báwo la ṣe wá fẹ́ ṣe àmúlò ìfẹ́ tí Ọlọ́run fẹ́ wa yìí? Ìkíní Jòhánù orí 1 ẹsẹ̀ 7. Ìkíní Jòhánù orí 1 ẹsẹ̀ 7. Ṣe àmúlò lénìí nípa ẹ̀jẹ̀ iyebíye yìí. Ṣe àmúlò nípa ẹ̀jẹ̀ Jésù. Ìkíní Jòhánù orí 1 ẹsẹ̀ 7. Ṣùgbọ́n bí àwa bá rìn nínú ìmọ́lẹ̀, bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run ní wẹ̀ wá nù kúrò nù Ẹ̀ṣẹ̀ gbogbo. Ó ń wẹ̀ wá nù kúrò nù ẹ̀ṣẹ̀ gbogbo. Ó ń wẹ̀ wá kúrò nù èérí ẹ̀ṣẹ̀. Ó ń wẹ̀ wá mọ́. Báwo la ṣe á jẹ́ alábàápín? Ẹsẹ̀ ìkẹjọ. Bí a bá wí pé a kò ní ẹ̀ṣẹ̀, èmi ìṣẹlẹ́ṣẹ̀ o, mo jẹ́ olódodo, mo jẹ́ lẹ́sìn. Ìyá mi onígbàgbọ́ ni, bàbá mi onígbàgbọ́ ni, inú Jésù la bí mi sí. Kọ̀sẹ́ńtà bí sínú Jésù, inú ẹ̀ṣẹ̀ la bí gbogbo wa sí. Psalm 51 ó dà wípé nínú ẹ̀ṣẹ̀ nìyá mi lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ la gbé bí mi. Kọ̀sẹ́ńtà bí sínú òdodo, kò sẹ́ni ẹlẹ́rara kan tá a bí sínú òdodo, ṣùgbọ́n a bí wa sínú ẹ̀ṣẹ̀. Bí a bá wípé a kò ní ẹ̀ṣẹ̀, àwa ń tanra wa jẹ, òtítọ́ kò sì sí nínú wa. Gbà yí pé o jẹ́ lẹ́ṣẹ̀, gbà yí pé a bí ọ sínú ẹ̀ṣẹ̀, gbà yí pé o ti dẹ́ṣẹ̀. Ta ni kò dẹ́ṣẹ̀ rí láyé? Ẹ̀ṣẹ̀ kan wà tí a jogún, ẹ̀ṣẹ̀ kan wà tí a dá. Ẹ̀ṣẹ̀ tó jogún ńkọ́? Bó o tiẹ̀ sọ pé ò tí ì dẹ́ṣẹ̀ kankan nú ayé yìí, èyí tó jogún rẹ̀ ńkọ́ látọ̀dọ̀ Ádámù wá? Èyí tó jogún rẹ̀ ńkọ́ látọ̀dọ̀ bàbá àti ìyá? Kí ló fẹ́ ṣe sí yẹn? Kó o tiẹ̀ sọ pé ò dẹ́ṣẹ̀ mọ́, èyí tó jogún rẹ̀ ńkọ́? Kí ló fẹ́ ṣe sí yẹn? Kí ló máa mú yẹn kúrò? Kí ló máa mẹ́sẹ̀ rẹ kúrò? Ìdí yẹn tó fi pọn dandan fẹ́nikẹ́ni tó bá fẹ́ dé ìlú ọ̀run rere, àti ẹ̀ṣẹ̀ tí a jogún àti ẹ̀ṣẹ̀ tí a dá, ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ lórí méjèèjì yẹn. Bàbá tí a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, bí a bá wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ ni àti olódodo ni òun láti dáríjì wá, aláti wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Nígbà tá a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, tá a bẹ Olúwa, àti èyí tí mo jogún àti èyí tí mo dá, Olúwa dáríjì mí. O jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, o sì kọ̀ ọ́ sílẹ̀. Nípa ìjẹ́wọ́ yẹn, ìgbàlà ó yọlé sínú ọkàn rẹ. Nípa ìgbàgbọ́ yẹn, ó jẹ́ alábàápín agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìgbà tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó o sì jẹ́wọ́ Jésù lólúwa, ìgbàlà dé nìyẹn. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ìjẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àtùgbàlà rẹ, ó yọrí sí ìgbàlà, ó túmọ̀ sí ìgbàlà. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, gbàgbọ́ lónìí, gbàgbọ́ lónìí, gbàgbọ́ lónìí. Olúwa ṣetán àti gbà ẹ́ là. Tó bá gbàdúrà yìí pé Olúwa wẹ̀ mí mọ́, Olúwa dáríjì mi, Olúwa ṣàánú fún mi. Ọkùnrin kan lọ sí tẹ́ḿpìlì, agbowó òde, ó lọ gbàdúrà ní tẹ́ḿpìlì, kò tiẹ̀ jẹ́ gbójú sókè torí ìdálẹ́bi tó wà lọ́kàn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló bá fẹ́ gbàdúrà, ìdálẹ́bi á wọlé wá. Sọ ma pé ó sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, Sátánì ó wá yọjú pé sọ ma pé ó sọ̀rọ̀ èèyàn lẹ́yìn lánàá, sọ ma pé ní ṣọ́ọ̀bù rẹ ó ti bá tẹ fẹ́ bá tẹ nìkan jẹ́. Ìdálẹ́bi ó bá dé. Nígbà tí ìdálẹ́bi bá dé, o ò lè gbàdúrà àgbàyọrí ń bẹ̀ yẹn. Nítorí náà, ṣùgbọ́n tó o bá ti gbàdúrà pé Olúwa ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Ọkùnrin ó wá dà wípé ìdálẹ́bi wà lọ́kàn òun, kò tiẹ̀ lè gbójú sókè sọ́dọ̀ Ọlọ́run. Olólùwà ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Tí òun náà bá lè gbàdúrà yẹn, Olúwa ṣàánú fún mi, mo fẹ́ ìdáríjì, mo fẹ́ ìdáláre, mo fẹ́ ìràpadà, mo fẹ́ ìdáǹdè, mo fẹ́ ìmúkúrò ẹ̀ṣẹ̀, mo fẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa ṣàánú fún mi. Ó parí. Sọ pẹ̀lú ìgbàgbọ́, sọ pẹ̀lú ìgbàgbọ́ pé nítòótọ́ Ọlọ́run ń retí rẹ pé kó o gbàdúrà. Ọlẹ́nikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, a ó gbà á là. Nítorí náà, sọ̀rọ̀ jáde. Má jẹ́ kéṣù ó fi àgádágodo sẹ́nu rẹ pé má gbàdúrà o. Gbàdúrà. Má ké pe orúkọ Jésù, ké pe orúkọ Jésù fún ìgbàlà, a ó sì gbà ọ́ là. Torí ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, a ó gbà á là. Nítorí náà lónìí, ṣe àmúlò ẹ̀jẹ̀ Jésù nípa ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ìjẹ́wọ́ Jésù lólúwa àtùgbàlà rẹ. Mo gbàdúrà yìí pé ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ ní Calvary yóò ṣe ètùtù fún ọkàn rẹ, yóò ṣe ìràpadà fún ọkàn rẹ, yóò ṣe ìdáǹdè fún ẹ, yóò sì mú ìdáríjì wá, yóò mú ìdáláre wá. Ìwọ pẹ̀lú ò lè sọ pẹ̀lú ìgboyà wípé nítòótọ́ ẹ̀jẹ̀ Jésù rà wá padà, ẹ̀jẹ̀ Jésù rà mí padà.
A ti ra mi padà pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Ó lè sọ pẹ̀lú gbogbo àwọn èèyàn mímọ́ wípé ní tòótọ́ a ti rà mí padà. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa bá ẹ gbé. Ẹ tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà. Díjú rẹ, jẹ́ ká gbàdúrà kó sọ fún Ọlọ́run pé Olúwa, ṣàánú fún mi. Mo gbọ́ ọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ Jésù Kristi. Wẹ̀ mí mọ́, wẹ̀ mí mọ́, dáríjì mí, dá mi láre, dá mi láre, tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ ìdè ẹ̀ṣẹ̀. Wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn, wàá sì gbàdúrà pé Olúwa, gbà mí là lónìí. Mo gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo fi gbàgbọ́ mi rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn èèyàn yìí, àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí tí wọ́n sì gbàgbọ́. Bàbá, níbikíbi tí wọ́n ti ń gbọ́ tí wọ́n sì ń gbàgbọ́, ẹ dá wọn láre lórúkọ Jésù. Ẹ ra ọkàn wọn padà, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, kẹ́ ẹ tú wọn sílẹ̀, kẹ́ ẹ sì dá wọn láre. Iṣẹ́ tí ẹ̀jẹ̀ Jésù wá ṣe nínú ọkàn wa, kó ṣe fún wọn lórúkọ Jésù, kó tú wọn sílẹ̀, kó mú ìdàpọ̀ wá láàrin ẹ̀yin àti àwọn. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Olúwa, mo wá ń gbàdúrà yìí pé ohun tí ẹ̀ṣẹ̀ mú wá sínú ayé wọn, àrùn, àìsàn, ìbànújẹ́, àtakò Sátánì, ìfijẹníyà látọwọ́ èṣù wá, ẹ mú wọn kúrò lórúkọ Jésù. Ẹ wẹ̀ wọ́n mọ́, kẹ́ ẹ dá wọn láre. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín,